Kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ah, many many years ago, ọ̀rẹ́ mi kan fi ọ̀rọ̀ lọ̀ mí pé òun fẹ́ lọ kọ́ ilé sílé. So mo á sọ fún pé ibikíbi tí wọ́n bá wà nílé èèyàn, èmi ò sọ pé kí wọ́n wá kọ́lé sí Nàìjíríà o, ìgbà ẹlòmíì máa bínú sí i. No, but má ní ara ẹ lára láti lọ kọ́lé sí Nàìjíríà. Nǹkan tí mo sọ fún gbà yẹn nìyẹn. Tún ibi tó ń gbé ṣe, ibi tí ìyàwó àtàwọn ọmọ ẹ wà, tún bẹ́ẹ̀ ṣe kó wà comfortable, because ìgbà míì a máa lọ wá wàhálà sí ara wa lọ́rùn ní kó wá lọ kọ́ mansion, kó dé ní rẹ lára láti sanwó ilé tó ń gbé níbí. Not that you are ready to even move back to Nigeria. Tó wá pè mí láìpẹ́ yìí, ó wá ní tóun wish pé òun listen sí mi nígbà yẹn. Ó lóun wish ẹ, ó lóun regret ẹ, ilé tó ń lọ kọ́ sí village. Ó lóun regret ẹ gan. Ó because ó tẹ̀ wá jókòó pé ìgbà mélòó lòun fi ń lọ síbẹ̀ náà. Nigeria, bá ṣe love Naija too, I love Nigeria, but the only thing tí àwọn èèyàn ò ṣe é fẹ́ padà lọ is just the security, infrastructure kò sí, poverty soon, because tó bá lọ kọ́ mansion, people will think you have a lot of money, and expectation wọn from you, tó bá ṣe fún wọn, wọ́n máa bínú. Because Nigeria ni mo ti rí pé wọ́n máa ń ní entitlement spirit, bí ẹni pé owó wọn. Ó yọ mí tòótọ́ ni. Ó nígbà kan tóun lọ sílé, tóun sick, ó lóun nearly die. Ó ní kò sí ambulance. Ó ní ambulance ló sọ gbàgbé pé létẹ̀ máa jókòó sí firefighters. Kò sí hospital, kò sí good roads. Not that I'm putting Nigeria down, but there's a lot of things lacking. Àwọn tó bá ń gbé ní posh area tó yẹ pé they have a lot of things, but ẹni mélòó nínú wa ló lè afford àwọn nǹkan yẹn? Kò sí iná, kò sí omi, kò sí iṣẹ́. Ebi ń pa àwọn èèyàn, ebi ń pa ẹlòmíì tó dẹ̀ máa kú dànù. And if you are old, if you are in your 60s, èmi ò sọ pé kó má lọ gbé Nàìjíríà o, but ro dáadáa o. Ọ̀ tó wá lọ ní ailment kan tó ń bẹ ẹ̀jà, ro dáadáa gidi ni. Tó yẹ pé wàá ti orí influence, wàá ti pe doctor, "Doctor, I'm having a headache," come in, wàá prescribe kan fún ẹ. Hospital tó máa dé ńgbà mi tó yẹ pé wọ́n máa kó oògùn fún ẹ ní wọ́n máa ní kó lọ rà á. Ìgbà mi kò sí doctor on floor. Ẹlòmíà lọ sí hospital báyìí, nǹkan mi ló máa bá dé bẹ́ẹ̀, nǹkan mi ló máa kó padà sílé. I'm not putting Nigeria down, but ẹ jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú làákàyè pé nǹkan tí mò ń sọ is real. Ẹ má fi sentiment sí, torí ẹlòmíì máa gbọ́ kíní ẹ̀sìn náà, wọ́n máa bí pé ilé làbọ̀ sí mi oko. That's not what I'm telling you. But má nira alára láti lọ ṣe nǹkan sí Nàìjíríà. Nǹkan tó ṣe kókó nìyẹn. That's what I'm talking about. Tó bá ní owó yẹn, ya ya ẹ jaburata, yafun yafun, yeah, go and build a mansion tó tẹ̀ ní bojú wẹ̀yìn. But ó nira ẹ lára ń bì í. Ó ṣe ń wo bó ṣe máa jẹ oúnjẹ ọ̀sán, ó ń wo bó ṣe máa sanwó ilé ẹ̀. Why are you building mansion in Nigeria? Ò nílé níbí, òun squat ni, òun gbé low income houses. Some people live kí ẹ pé I'm putting them down. Wọ́n lè lọ kọ́ mansion sí Nigeria. Ṣó make sense? Ilé tẹ máa kọ́ tó yẹ pé 6 months, one year, ẹ̀ tí padà lọ bójú tó, àwọn míì ló máa gbé bẹ́ẹ̀. Ṣó make sense wa? That's what I'm talking about. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú orí pípé, because our Naija, we are so materialistic, we are so proud, proud people ni wá. Because if you look here, looking at TikTok, I will see people going to parties. They will wear clothes because wọ́n believe pé aṣọ ńlá lèèyàn ńlá. The face will look so pompous, orí wọn á ju ara wọn lọ. Máa wò báyìí pé, ah, why tọ́lọ́run fi dá wa báyìí? We are so materialistic. Ẹlòmíì á wò yàn báyìí ní bẹ́ẹ̀ pé kò tiẹ̀ ń lọ sí toilet, bẹ́ẹ̀ pé kò ń yàgbẹ́ rárá. Ọlọ́run ní mú wa, but there's no way tí máa fi lọ kọ́ mansion sí Nàìjíríà tí mo mọ̀ pé míì ni mò ń gbé Má máa fìyà jẹra mi bí. There's no way, there's no way. Mo tún máa sọ lẹ́kọ̀ọ́, there's no way. Tí n bá ní owó yẹn rẹpẹtẹ, tí mo wà comfortable níbi tí mo ń gbé, I will go and build something in Nigeria, something small. Then I build my room downstairs because àgbà tí ń dé. I'm not going to build my room upstairs tó yẹ pé tó bá yá, bóyá àwọn ọmọ ọ̀dọ̀ ni wọ́n máa sùn síbẹ̀. Yàrá tó ṣe fún àwọn ọmọ ọ̀dọ̀ ni wọ́n máa sùn sí. Kò make sense. Ẹ yẹ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Be contented. Torí pé ọ̀rẹ́ mi lọ kọ́lé sí Nàìjíríà, ẹlòmíràn pé mo lọ sílé sí Nàìjíríà. Good luck to you, good luck to you. Mo bẹ́ẹ̀ yọ̀, but I'm not building any house in Nigeria until I'm okay here. Àwọn ọmọ tá à ń bí sìn, ṣé àròpọ̀ ń bá a lọ sí Nàìjíríà yẹn, àbí we think they're going to go and fight over that house with our family members after we gone? No way. Because a lot of our kids now, they read everything going on in Nigeria. They are scared of Nigeria. Even tó bá ń lọ, ní, "Mom, Dad, are you okay? You going to that country?" On settlement. Kò sí nǹkan kan tó rò àrà ní àrọ́wọ́tó ẹ. Ibi o lè jí lé òru 2 a.m. kó ní o crave fún ice cream, kó go to Walmart, kó lọ ra ice cream. Can you do that in Nigeria? Tó bá lọ kíyàn láti tètè kúrò ńbẹ̀ ni. Potholes on the road, potholes mi ó lè swallow odindi mọ́tò. Ẹ máa drive lọ báyìí, mọ́tò mi àtún máa drive face you. Wàá rà àwọn mọ́tò mi, ẹrù tó máa kó sí wọn á wò pé, "Ah, báwo la ṣe ń ṣe bí ẹranko báyìí? Why do why we?" Tẹ́bá dẹ̀ sọ, wọ́n ní àwọn ọmọ báwọn ṣe ń ṣe. It's like all those things ó ti di bárakú fún wọn. And àwọn míì tó tẹ̀ tí wá wọ̀ sí náà, tó wá sí ìlú tó ní pé bí ìlú ṣe ń ṣe. Ah, no, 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 ẹ tọ́jú ibi tẹ́ ń gbé o. That's your home. I don't care kò bá jẹ́ Ghana ló ń gbé pẹ̀lú àwọn family ẹ̀, tọ́jú bẹ̀. Táyé ẹ̀ bá yọ, lọ kọ́lé sí Nàìjíríà, because ilé, a lot of ilé táwọn èèyàn kọ́, family house ló máa dìgbẹ̀yìn, because your wife, your kids, àwọn míì ò tẹ̀ tí wá fẹ́ foreigners ni wọ́n fẹ́. Even àwọn tó fẹ́ Nàìjíríà, tó jẹ́ pé Nàìjíríà méjì, àwọn ọmọ wa mi ò tí ì dé Nàìjíríà rí nínú àwọn ọmọ wa, pẹ̀lú gbogbo story tó ń gbọ́, they are scared. Wọ́n láwọn ò lọ. Ẹ yẹ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé o. Owó yẹn, invest ẹ̀. Trust fund wà ń bẹ, ó lè kó sí trust fund fún àwọn ọmọ ẹ pé tó bá tó start teenage, kọ́ kó fún wọn. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fà wá sí ọwọ́ ẹ tó máa mú wa. Let's stop showing off to people. Wọ́n ní tíṣù yẹn bá tù yẹn, máa fọwọ́ bò jẹ́ ni. Ẹ má yẹ ká ṣe nǹkan tá a máa regret. Nísìnyí ó ń pè mí sí, ó ní, "Yomi, I should have listened to you." Ó ní, "I should have listened to you." Ó ní kì í ṣe pé òun máa ń lọ sí Nàìjíríà náà lemọ́lemọ́ bẹ́ẹ̀ yẹn, pélé yẹn wà bẹ́ẹ̀ yẹn ń ṣe rotting away àti ta ó ní òun lára owó náà dà. Ó ní because wọ́n pé Èkó lòun ti ẹ̀kọ́ sí wọn, àwọn ará èèyàn rà. Ó ní village òun lòun lọ kọ́ sí. Why? I don't know. More advice ẹ̀ ń gbà yẹn ní, don't do that. Tọ́jú bíi torí àwọn ọmọ ẹ̀tẹ̀ tó wà missed. Tọ́jú bíi tó ń gbé. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò lè ní fún àwa sọ́wọ́ tó máa mú wa jẹ ní ẹ̀yìn mi. Tẹ́ ẹ̀ send owó sí Nàìjíríà kó bá yín kọ́lé, ẹ lórí pípé pé ẹ fẹ́ máa lọ́ọ̀lì, ẹ lọ máa bójú tó nǹkan tẹ̀ nǹkan. It's okay o. Stop sending money to people to build houses for you in Nigeria. Majority of them, because poverty wa ló máa náwó yẹn jẹ ni wọ́n wá sá lọ tẹ̀ wá nírí wọn mọ́. Ọlọ́run ní mú gbogbo wa, kò dẹ̀ ní fún àwa sọ́wọ́ ẹni tó máa mú wa.